Aláròye máa wí o.
Nítorí olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé nípìnlẹ̀ Ọ̀yọ́, èyí lohun tí Mákindè ń fojoojúmọ́ ṣe báyìí. Bí nǹkan kan bá wà tó ń kó ìdààmú ọkàn àti wàhálà ara bá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò yìí, ọ̀rọ̀ àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ 46 tí àwọn agbésùnmọ̀mí jí gbé nípìnlẹ̀ náà ni. Níbi tí ọ̀rọ̀ yìí mú lómi dé, ẹ̀ẹ̀mejì lọkùnrin tí wọ́n ń pè ní GSM yìí ń ṣèpàdé lórí ètò ààbò lójoojúmọ́, èyí tí kò papọ̀ mọ́ àìmọye ìpè tó ń gbà lórí ìṣẹ̀lẹ̀ náà. Gbogbo ìpè tó bá wọlé sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ̀ ló ń dáhùn sí báyìí, nítorí a kì í mọ̀, ó lè jẹ́ ìpè tí yóò tọ́ka sí ọ̀nà àbáyọ láti rí àwọn èèyàn tó wà nígbèkùn àwọn ajínigbé náà gbà kalẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lásìkò àbẹ̀wò tó ṣe sí agbègbè tí làásìgbò ọ̀hún ti wáyé, Gómìnà Mákindè fìdí rẹ̀ múlẹ̀ pé ẹ̀ẹ̀mejì lòún ń ṣèpàdé lójoojúmọ́ báyìí látìgbà tí ìṣẹ̀lẹ̀ kàyéfì ọ̀hún ti wáyé. Nígbà tó ń bá mọ̀lẹ́bí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí wọ́n jí gbé sọ̀rọ̀, Mákindè sọ pẹ̀lú ẹ̀dùn ọkàn báyìí pé ẹ má ṣe sọkún, wíwá tí mo wá síbí lónìí nítorí yín ni, ẹ̀yin náà lẹ gbé ìjọba yìí kalẹ̀. Mo wá láti kẹ́dùn pẹ̀lú yín nítorí bó ṣe dùn yín ló ń dùn èmi náà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. Gbogbo ọ̀nà la fẹ́ kẹ́ ẹ gbà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba. Mo dẹ̀ fi ń dá yín lójú pé àwọn tí wọ́n jí gbé lọ yìí, àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́, lágbára Ọlọ́run, á máa gbà wọ́n padà wá sílé. Ṣé ẹ rí ọ̀rọ̀ ètò ààbò là ń sọ yìí, kì í ṣe gbogbo nǹkan la lè máa sọ síta fún gbogbo ayé. Ṣùgbọ́n mo fi dá yín lójú wípé a ò sinmi rárá o. Akitiyan ń lọ láti gba àwọn èèyàn yẹn padà láàyè. Lásìkò yìí kọ́ ló yẹ ká máa dá ìjọba kankan lẹ́bi o, pé ìjọba àpapọ̀ ló yẹ kó gba àwọn èèyàn wa wọ̀nyí sílẹ̀ tàbí ìjọba ìpínlẹ̀. Ohun tó ṣe pàtàkì náà ṣáà ní láti rí wọn gbà jáde láàyè. Mo mọ̀ wípé ọkàn yín ń gbọgbẹ́, bí ọkàn tèmi pàápàá ṣe ń gbọgbẹ́ gan-an nìyẹn. Lẹ́ẹ̀kan sí i, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín pé kẹ́ ẹ ṣe sùúrù, kẹ́ ẹ sì nígbàgbọ́ nínú ìjọba. Níbi àbẹ̀wò ọ̀hún, èyí tó wáyé níléèwé LA Basic School, Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀, ní Mákindè ti pẹ̀tù sí àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn tí wọ́n jí gbé nínú, tó sì fi wọ́n lọ́kàn balẹ̀ pé ìjọba kò gbàgbé wọn. Lẹ́yìn ọ̀rọ̀ ìta gbangba yìí, níbi tí àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn tí wọ́n jí gbé ti rọ ìjọba Gómìnà Mákindè láti sa ipá rẹ̀ láti rí i pé wọ́n dóòlà ẹ̀mí àwọn èèyàn wọn kúrò lọ́wọ́ àwọn eruùkù, ní gómìnà náà ṣèpàdé ìdákọ́ńkọ́ pẹ̀lú wọn. Lára wọn ni Ọ̀jọ̀gbọ́n Wọlé Àlàmú, tí í ṣe ọkọ abilékọ RF Àlàmú, ìyẹn ọ̀gá iléèwé girama Community High School, Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀, àti iléèwé abilékọ Fúnmiláyọ̀ Òjó, ìyá tí wọ́n jí ìyàwó ọmọ rẹ̀ gbé pẹ̀lú àwọn ọmọ-ọmọ rẹ̀ mẹ́rin. Nínú ìpàdé ìdákọ́ńkọ́ yìí ní Gómìnà Mákindè ti ṣàlàyé akitiyan tí àwọn elétò ààbò ń ṣe láti dóòlà ẹ̀mí àwọn èèyàn tó wà nígbèkùn àwọn ajínigbé ọ̀hún, tó sì fi wọ́n lọ́kàn balẹ̀ pé gbogbo wọn ni wọ́n máa gbà padà. Tẹ́ ò bá gbàgbé, ní nǹkan bíi aago 9:30 àárọ̀ ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 yìí làwọn agbésùnmọ̀mí dìhámọ́ra pẹ̀lú ìbọn àtàwọn nǹkan ìjà olóró míì tí wọ́n sì lọ́ọ́ jí àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ gbé níléèwé méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn iléèwé girama Community High School, Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀, àti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Yawota Baptist Nursery and Primary School, tí méjèèjì wà ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò kan náà. Lẹ́yìn tí wọ́n yìnbọn pa ọ̀kan nínú àwọn olùkọ́ iléèwé Community High School tí wọ́n ń pè ní Ọ̀gbẹ́ni Adéṣíyàn láàárọ̀ ọjọ́ náà ni wọ́n jí èèyàn 46 gbé lápapọ̀. Nínú àwọn tí wọ́n jí gbé níléèwé méjèèjì láti rí olùkọ́ méje pẹ̀lú akẹ́kọ̀ọ́ 39. Níṣẹ́ ni wọ́n gbé abilékọ Àlàmú pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ kó tó di wípé wọ́n dáná sun mọ́tò ọ̀hún, tí wọ́n sì kó àwọn èèyàn náà wọ inú igbó lọ kó tó di wípé wọ́n pa èyí tó ń jẹ́ Ọ̀gbẹ́ni Michael Oyedokun nínú àwọn olùkọ́ náà lọ́jọ́ 17 oṣù yìí nínú igbó níbẹ̀. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.